Wasallam. Àtìkẹ́ àtìgẹ̀ náà, Olúwa mọ́sà jọ kárí gbogbo àwọn ará ilé àtàwọn sọ̀hábẹ́ annabuwa Muhammad, kò fi wá dórí gbogbo ẹni tí máa ń tẹ̀lé lánàá wọn tí ó fi dìjọ́ gbéǹde alkiyama. Olúwa ń bẹ̀ ọ́ o, dákun má yọ àwa náà kúrò nínú àwọn ìjọ olóríire yìí o. Ẹ̀yin ẹrúsìn Ọlọ́run, ẹ jẹ́ á wòye sí bá a ti gbọ́dọ̀ máa wòye sọ́rọ̀ Ọlọ́run gbogbo ìgbà. Ẹ jẹ́ á jọ wòye sáwọn àyá Al-Qur'ani kan pàtàkì jùlọ tó ní í ṣe pẹ̀lú bó lọ́lọ́run ròyìn àwọn tó dáa jù nínú ẹ̀dá. Àwọn wo ló dáa jù nínú ẹ̀dá? Òun làwọn ànábì Ọlọ́run. Torí pé wọ́n dáa jù àwa tó kù lọ náà lè sà wọ́n lẹ́sà láàrin wa. Bó lọ́lọ́run ròyìn àwọn ànábì Ọlọ́run, òun làwọn àyà díẹ̀ tí mo kà yìí. Olúwa sọ bẹ́ẹ̀ ń pa Ànábì Ibrahim alayhi salatu wassalam, ó wí bẹ́ẹ̀ ń pa ànábì Idris, ó wí bẹ́ẹ̀ ń pa ànábì Ismail àtàwọn míì náà alayhimu salatu wassalam. Kí lọ́lọ́run fi ń ròyìn àwọn ànábì Ọlọ́run ní pàtàkì? A ní innahu kana siddiqan nabiyya. Ànábì Ọlọ́run ni wọ́n, àmọ́ olódodo ẹ̀dá ni wọ́n. Olúwa fòdodo ròyìn àwọn ànábì Ọlọ́run. Ìdàkejì ẹ̀wẹ̀, ẹ jẹ́ á wá ronú sí bó làwọn ànábì Ọlọ́run náà ń pìrìsẹ́ǹtì ara wọn sáwọn èèyàn wọn tí wọ́n fẹ́ jíṣẹ́ fún. Olúwa dá wọn bó ti dá wọn pé kò sópùrọ́ nínú ànábì Ọlọ́run, olódodo ní gbogbo wọn. Bàbá wa tún wòye sáwọn àyà míì, níjọ́ táwọn ànábì Ọlọ́run bẹ̀rẹ̀ sí jíṣẹ́, kí ni wọ́n yẹ polo ara wọn fáwọn èèyàn ipe a mọ́tọ́lẹ́ni tẹ̀lé tẹ̀lé. Àwọn àyà míì tún nù, ẹ̀yìn kà díẹ̀ fún wa ń bì. Kadhabat qawmu Nuhin al-mursalin idh qala lahum akhuhum Nuhun ala tattaqun inni lakum rasulun amin. Níjọ́ tá Nábì Nuhu alayhi salatu wassalam, níjọ́ tí ó pìrìsẹ́ǹtì ara rẹ̀ sáwọn èèyàn ẹ̀ pé à, ẹ wò mí dáadáa, aṣáájú rẹ̀ ni mí fún yín, mo tó lẹ́ni tí ó lè ṣáájú kẹ́ tẹ̀lé mi. Kí ni credential Nábì Nuhu tó pìrìsẹ́ǹtì sáwọn ìjọ ẹ̀? Ó ní inni lakum rasulun amin. Òjíṣẹ́ kan ni mí tẹ́ lè fọkàn balẹ̀ pé ní jàmbá yín. Bọ́lọ̀ ń bá ti wí gan-an ní wí fún yín. Mọ̀lá màánà. Níta Nábì Nuhu yẹ polo ara ẹ̀ báwọn àjọ rẹ̀ nù. Ànábì Nuhu nìkan wá kọ́, ọ̀pọ̀lọpọ̀ àyà bẹ́ẹ̀ bí tí wá nú Al-Qur'ani nù. Kadhabat Aadun al-mursalin idh qala lahum akhuhum Hudun ala tattaqun inni lakum rasulun amin. Kadhabat Thamudun al-mursalin idh qala lahum akhuhum Salihun ala tattaqun inni lakum rasulun amin. Kò sá Nábì Ọlọ́run tí ó tó pe àwọn èèyàn ẹ̀ pé á, ẹ̀rí bí mo ti lówó tó ní, mo tó ẹni téèyàn máa tẹ̀lé bí mo lówó dé yìí. Ẹ̀rí bí mo ti nímọ̀ tó ní, ibi mo mọ kéwú dé yìí, mo tó lẹ́ni tọ́lọ́run ọ̀ràn sí yín kẹ́ wà lẹ́yìn mi. Kódà kò sí èyí tó fi mọ̀lẹ́bí rẹ̀ yẹn gan, ọ̀pọ̀lọpọ̀ wọn mọ̀lẹ́bí tó ga ni wọ́n sì ti wá. Àmọ́ nǹkan kan làwọn ànábì Ọlọ́run sọ fáwọn èèyàn wọn pé ntẹ́ lè rí lára mi tẹ́ fi tẹ̀lé mi ni. Kí làwọn ànábì Ọlọ́run wí? Mo lámàánà, mo ṣe fi ọkàn tán. As-sidqu wal amana. Ẹ̀yin ẹrúsìn Ọlọ́run, èmi wòye sí gbogbo ìṣòro wa lórílẹ̀-èdè wa Nàìjíríà yìí.
Àti individual level ní, àti communal level ní, àti national level ní, kò sí ń tó jáde nínú ọ̀nà méjèèjì ibi àti ní ṣòro jù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, òdodo àtàmánà. Àwọn tí Ọlọ́run láwọn lọ dáa jù sẹ́yìn tí wọ́n fi dáa nù. Ńgbà Ọlọ́run ó ròyìn wọn, kí lè ròyìn wọn? Siddiqan nabiyya. Ńgbà àwọn náà máa gbéra wọn sí àwọn èèyàn wọn tí wọ́n máa jíṣẹ́, kò sí nǹkan kan míì tí ń wá lẹ́nu wọn pé qualification mi ní, ntí mi qualify láṣáájú ní. Dúpẹ́ ní parọ́ o, ẹ̀ní tàn yín o, ẹ̀ní jàmbá yín o, mo ṣe é fọkàn tán o, mo lámàánà. Bá a bá fẹ́ kórílẹ̀-èdè wọ́n dáa bí gbogbo wa ti ń fẹ́, àmọ́ àṣìṣe tọ̀ ọ́. Sẹ́rí ìròyìn méjèèjì yìí, mo ní ká bẹ̀rẹ̀ látorí ẹnì kọ̀ọ̀kan. Ẹ wo bí agbára wa dé nísìn. Bí ọmọ tí ìwọ náà bí ọmọ bíbí inú rẹ, bọ́bá ní wọ́n láwọn mówó kan wá ń léèwé nísìnyí, ọkàn rẹ ó máa sọ fún ọ pé ẹ dákun, tá a mọ tíṣà kan rí léèwé o. À kí ló dé? Ọmọ yìí ní wọ́n láwọn mú nǹkan báyìí wá, mo fẹ́ kọ̀nfàmù ni. Ó burú débi pé personal experience, bọ́bá dàbí ẹsẹ̀ kọ́lọ́hún ó forí jìn mí náà, àmọ́ àfi ń síra wa ńlá káyìí. Ọmọ kan lóun ò rí bówó dánwò bówó kan ni, a sì wò pé agbára tiwa náà ká eléyìí, àfi ránṣẹ́ sàkáǹtì bàbá rẹ̀. Ọmọ bá tún ń pè wá lẹ́yìn ìgbà wọn pé owó yẹ pè á, èé ṣe kí ló yọ kú àyè báyìí ni dáàdì kó fún un. Wàláì dáàdì tún ti yọ nínú owó tó yẹ kóun lọ yẹ ọ̀sán tí ọ̀sán, ó tún wá rí èèyàn ran ọmọ lọ́wọ́, ó rò pọ̀ mọ́ ní mà, ó tún gé mẹ́. A ti ṣe nǹkan fúnra wa lórílẹ̀‐èdè wa yìí. Ìyàwó àtọkọ ńkọ́? Ǹjẹ́ àfọkàn tánra wa mọ́? Ǹjọ́ ń kálukú gbà pé bí wọ́n bá lóúnjẹ tán lé ọ̀tán náà ni, àbí wọn ò rà á pé iye tó yẹ kí wọ́n rà tẹ́lẹ̀? Kò síbi téèyàn fẹ́ lè ronú láwùjọ wa tá à ń lò lónìí. A rí i pé àrùn àìlódodo, àrùn àìlámàánà, òun lọ bá sọ̀rọ̀ wa. Ètò ààbò mẹ́hẹ, wọ́n ń jíyàn gbé, wọ́n ń pààyàn, kí ni ń bẹ ń bẹ́ẹ̀? Àìsódodo náà yìí. Kò sódodo lọ́dọ̀ àwa tí wọ́n ń sọ, kò sámàánà lọ́dọ̀ àwọn tá a ní wọ́n sọ wa. Wọn kálukú náà máa fi làákàyè tẹ̀lé. Ta ń láyà nù wa nísìnyí, kó rí nìkan, kó rí nǹkan kan tó yẹ kéèyàn ó wí fáfo agbófinró, ẹ̀rù ń bà wá pé kọ́ máa ṣe pé ọwọ́ ti kàn wọ́. Ń bá wa lọ wí nísìnyí, kí tèmi ọmọ wa di gbogbo gbèsè ayé tá à ń gbé nu. Òun náà ló dórí àwọn tí ń darí wa náà. Ẹni mo wí yìí, aláwọn ànábì Ọlọ́run wọn campaign kọ́ba ayé yín ni mo fi fẹ́ lo language campaign o. Bàbá tiẹ̀ láwọn ànábì Ọlọ́run wá campaign náà, kí ni wọ́n yẹ campaign? Àní tí wọ́n máa wí ni pé inni lakum rasulun amin. Mo lè má lówó o, mo lè má nípò o, mo lè má nímọ̀ tó yín o, àmọ́ mo ní nǹkan kan as a quality tẹ́ fi lè tẹ̀lé mi, òun ní pé mo ṣe trust. Kí làwa náà ń béèrè lọ́dọ̀ àwọn tó fẹ́ darí wa lónìí? Ǹjẹ́ nìkan lè ta trustworthiness fún wa kọ́tà pé kò sówó o, àní àlẹ́ńfílòpù tá fún yín o, àní ra gàrí, àní pínsẹ̀ mú o, àmọ́ wàláhì bẹ́ẹ̀ bá fi mí síbẹ̀, ẹ fọkàn yín balẹ̀.
Ìní jàmbá yín. Èèyàn mélòó ni ó wí bẹ́ẹ̀ nígbèésí ayé tá à ń gbé yìí lónìí tí ó wọlé? Àwọn tí ó dá, àwọn tọ́lọ̀ ń sàlẹ́sà, àní táwọn fi polú ara wọn ni pé inni lakum rasulun amin. Mo lè má ní nǹkan mi, àmọ́ mo ṣe fọkàn tán. Mo wà ní gathering kan lọ́jọ́ kan, gómìnà kan náà, àwọn gómìnà wa tó sì wà ń bẹ̀ nísìnyìí náà. Ńgbà mo sọ tí wọn fún wọn tán, mo lé àní jà ń bẹ̀ yìí náà. Bá a ti ń sọ̀rọ̀ nísìnyìí, kẹ́ ẹ pé local government kan, àwọn kan nídìí nǹkan kan, bẹ́ẹ̀ bá kówó fún wọn, sẹ́mi yín balẹ̀ pé yóò débi tí wọ́n lọ, òun náà lẹ́mìí àwọn ọ̀balẹ̀. Nàìjíríà yìí náà láti gbọ́ pé ìjọba kó owó fún àwọn tí wọ́n jí àwọn ọmọ wọn gbé, bóyá 1 1 million àbí nǹkan ìrántí mọ́, nígbà tí ìdọ́dọ̀ wọn kò ju 150,000 lọ mọ́. Àwọn tí wọ́n ìrántí Ọlọ́run ló wá mọ èyí tí ó hàn bẹ́ẹ̀, àṣírí eléyìí tú la fi gbọ́. Àfi ká lọ mójútó òdodo àtàmánà at every level. Ìwọ náà jólódodo kó o tó máa wo tẹlòmíì. Ẹnu wọn bá àmánà, kọ́dà àwọn èèyàn bá jàǹbá àmánà délé Ọlọ́run. Bí wọ́n bá dá owó jọ pé mọ́sálásí nǹkan kan báyìí bàjẹ́, ẹni tí ó lọ́ọ́ rà á yóò máa retí pọ́yẹ kóun náà tún rí mbẹ́ nílé Ọlọ́run. Àlátọ̀ wá pé ẹgbẹ́ ọmọ ìlú àbó owó agboolé, à èyí ń rọrùn. Wàláì kò sì sí nǹkan kan tó rọrùn nú àmánà. Lónìí yìí, lónìí olónìí, kí n tó dé jímà yìí, ìmáàmù jímà ńláńlá kan pè mí, kìí ṣe lọrin yìí, mo fọkọ bò láṣìírí pé kí n dákun, òun ṣe kútúbà kan jò ní, ó bí àwọn ọ̀rọ̀ kan, yóò sì jẹ́ jáde bóun bá dé jímà lónìí. Kí ló bí? Lórí ìdáhùn yìí náà ni. Ọlọ́run ṣe wá sí débi pé ẹ lámàánà o, ẹ má jàǹbá àwọn èèyàn o, gbogbo ẹ̀tọ́ ẹlẹ́tọ́ tí ń bẹ lọ́dọ̀ yẹn lọ́ọ́ dá padà o. Ó ní làwọn kan wá bá òun lẹ́yìn pé à àwọn áàpù kan ń bẹ lórí íńtánẹ́ẹ̀tì, àwọn ti yá owó ń bẹ, àníyàn àwọn nípa àwọn ò ní san mọ́. Nígbà táwọn wá ń gbọ́ tẹ̀ ń wí nísìnyí, bó làwọn ó ṣe? Wọ́n wá ní sọ́lọ́n ti yááfi àwọn, mo ní kò yááfi yín o. Ẹ àwọn wọn náà láwọn ọmọ áàpù ọ̀hún mọ́, mọ́lọ́gbọ́n tẹ́ da sí ikú o. Gbogbo ẹni tẹ́tọ̀ ẹlẹ́tọ̀ bá ń bẹ lọ́rùn ẹ̀, ọ̀nà kan àbí méjì náà ló lè fi kú lọ́rùn ẹ̀ o. Ẹ máa kọ́ dẹ́tọ̀ ẹlẹ́tọ̀ padà, àbí kọ́ lọ́ọ́ bẹ́ẹ̀ ni ọ́lẹ̀ tọ́ pé ní tí ń fi san mọ́, ẹ yọ̀ǹda mi, ẹ yáàfin mi látàyé. Bọ́ bá ti yọ̀ǹda rẹ, àmọ́ gbogbo ẹni tí ó bá yọ̀ǹda, ànábì ni wọ́n fi ràn àtàwẹ̀rẹ̀ rọ o, bàbá dàlí kìyàmà tó ní tó fi san mọ́ o. Èmi ọ̀gbọ́n yìí ò rí, ìmáàmù jimá ní sọ fún mi lónìí páwọn èèyàn wá jẹ́wọ́ fún un pé àwọn èèyàn ń yáwó, bàbá sì ti yá, wọ́n mọ bí àwọn ó ṣe chẹ́ǹjì àtàdírẹ́sì àtàkáùntà àti gbogbo ẹ̀. Wọ́n ní nítorí pé àwọn yá ń ya páwọn ní san mọ́ tẹ́lẹ̀ náà nìkan bá wọn lógìgì. Wá sí tẹ́ ẹ̀ kàn ń ṣe yìí nísìnyí ni lọ́dẹ́rù Ọlọ́run bá wọn. Ẹni ọ̀rọ̀ Ọlọ́run bá tún nù ó. Mélòó sì ni wọ́n nù ọmọ Nàìjíríà tẹ́rù Ọlọ́run, tí irú ẹ̀rù Ọlọ́run bẹ́ẹ̀ ń bá. Wọ́n ń wí fẹ́ lòmíì pé ọ̀dà ẹ̀ sanwó wọn ọ̀dà wọn máa gba lálìkìyàmá, ẹ̀rín lẹ́ lòmíì tó ń bú sí pẹ̀tàlìkìyàmá òun gan lọ́dà. Wàláhì kódà bọ́ bá mọ̀, ó léwu, ó léwu. Tọ́ Olúwa bẹ̀ ọ́, wọ́n lọ́ọ́ ṣàtúnṣe ìjọ, lọ́ọ́ ṣàtúnṣe ẹ̀dá, Olúwa má ṣàtúnṣe wa. Àmọ́ ẹ dákun, ẹjá wa náà ta parada. Mo ti sọ lórí mẹ́mbàrí yìí náà pé gbogbo wa là ń jàǹbá ara wa kàn mọ́ ni. Bí wọ́n bá jàǹbá ẹnìkan ẹ́ lọ́nà ibìkan, ìwọ náà lọ ó ní di sáfíìsì mí ń bò mí náà, irú gbèrè orí tí ń bẹ lórí jẹ́ tẹ́ jàǹbá ẹni tó kó sí wọ lọ́wọ́, ìwọ náà kó sẹ́lòmíì lọ́wọ́. Òun ní gbogbo ẹ fi rí bó ti rí yìí. أقول ما تسمعون وأستغفر الله لي ولكم ولسائر المسلمين فاستغفروه إنه هو الغفور الرحيم.
الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين، أما بعد. Ẹ̀yà rúsí Ọlọ́run lẹ́ẹ̀kan sí, àdúgbẹ́ f'Olúwa Ọba, àlékún kí Ọlọ́run àti ìgẹ̀ kó bọ́gá wa Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ẹni tó ṣe pé kò sí tí Ànábì fi pọ́pùlà kọ́lọ́hun tó ránṣẹ́ ju pé Al-Amin, ẹni ó ṣe fọkàn tán l'Ànábì. Àkọ́kọ́ ròyìn Ànábì nù, kọ́dà kí wọ́n tó mọ̀ pé Ànábì Ọlọ́run ni, sallallahu alaihi wasallam. Ọlọ́mọsà bá wa ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ náà fún Ànábì àti gbogbo àwọn ará ilé àtàwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo ẹni tí máa ń tẹ̀lé lànà àwọn tí ó fi dìjọ́ àlìkìyàmà. Ṣe rí àìní òdodo láàrin ara wa, àìṣe fọkàn tán rẹ ẹni má tó bá wa débi ọba wa dé yìí. Àwọn nǹkan kan ló bí o. Àwọn àlùfáà máa ń sọ pé gbogbo ẹni tí ó bá kù ńlá àti mẹ́jọ lódodo láàrin òun àtọlọ́hun àti parọ́ fẹ́ dọ̀rọ̀. As-sidqu ma'a Allah, ṣe ara kọ̀kọ́ bí téèyàn ti fail, òun ni kó má jẹ́ olódodo pẹ̀lú Ọlọ́run. Ọmọ wùwà bí àwọn tọ́lọ́run ní yukhadi'una Allaha, wọ́n rò pa wọn ń tan Ọlọ́run. Ọ̀nà wo lèèyàn fi jólódodo pẹ̀lú Ọlọ́run? Òní kó jólódodo bá Nábì ti wí pé máa ríra rẹ ní gbogbo circumstance tó bá wà, àti bí èèyàn rí ọ, àti bí èèyàn rí. Ànábì ní gbéra rẹ sí pé fa innaka in lam takun tarahu fa huwa yaraka. Àkọ́kọ́ stage ni kó imagine pé Ọlọ́run ní ń wò wájú mi. Ànábì ní bí ó bá tiẹ̀ wá lè rọ́lọ́run, mẹ́jọ ó kó ńlá ká ìrẹ́pọ̀ òun rí ọ. Kò sí tí ń gbó èèyàn láyà tí ń fi ń ṣe tí ò dáa ju pé ẹnìkankan ò ní mọ̀, bẹ́ẹ̀ nìkankan ò bá mọ̀ Ọlọ́run kọ́. Ẹ jẹ́ á lódodo pẹ̀lú Ọlọ́run níbi àníyàn. Bọ́ ọ bá lòun ṣe nǹkan jẹ́ ó jẹ́ torí tọlọ́run. Ẹ jẹ́ á lódodo pẹ̀lú Ọlọ́run níbi ọ̀rọ̀. Ẹ jẹ́ á lódodo pẹ̀lú Ọlọ́run níbi iṣẹ́ ìṣe wa. As-sidqu ma'a Allah, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ròyìn àwọn tó jólódodo tọ́lọ́run rí pé eléyìí bí ń ti ń wí òun náà ní ń bẹ lọ́kàn ẹ̀, Ọlọ́run dárú wọn mà, Ọlọ́run mọ́sá kàwá kúnnú wọn. Ànábì ní man sa'ala Allaha shahadata bisidqin ballaghahu Allahu manazila shuhada wa in mata ala firashi. Ànábì ní ẹni ó bá jólódodo tó bẹ lọ́hùn pé Ọlọ́run dákun mọ́sá fún èmi náà kí n wà nínú ẹni tí ó kúkú ṣẹ̀hídí, kò sí lógun kan tí ń lọ. Àmọ́ Ànábì ní tọ́lọ́run bá rí i pé òdodo ni tí ń sọ bó ti rí lọ́kàn rẹ̀ ní ń wí jáde yìí, Ànábì ní bọ́ bá fọwọ́ rọrí tó kú sínú ilé rẹ̀, ipò àwọn ṣẹ̀hídí lọ́lọ́run ó tò sí lálùkìyàmà. Nítorí kí ni jàmá? As-sidq. Olúwarí polódodo ni. Kọ̀tán rẹ̀ ìbínlẹ̀ yóò lóhun tán Ọlọ́run. Was-sidqu ma'a an-nafs. Àrùn kejì tí wá bí èyí tá ń ṣe fúnra wa láwùjọ yìí, òun ni pé àwa gan ò jólódodo síra wa, òǹkálukú gan ò jólódodo sẹ́mi ẹ̀. Yorùbá ló kúnkùn ní kùn, kó nínú ọmọ ṣe kíní, kó nínú ọmọ mọ̀nú. Àwọn èèyàn ń ròyìn rẹ̀ pé malam, ustaz. Wọ́n ti mú ustaz rí as an armed robber nílùú tá a wà yìí. Ustaz, armed robber. Gbogbo táwọn èèyàn bá ń pè ọ́, jólódodo pẹ̀lú ara ẹ̀. Mọ̀kí gbogbo èyí táwọn ń wí tí wọ́n mọ̀ yí tó pamọ́ wọn báyìí lọ́hàn wájú Ọlọ́run o, yóò sì tú àṣírí rẹ̀ ńgbọ́ bá tásìkò, bí ò tú láyé, yóò tú lálùkìyàmà. As-salafu salih, àwọn aṣíwájú wa dáadáa, bí wọ́n bá rí táwọn kan bá ń pè wọ́n, tí wọ́n ń yìn wọ́n, tí wọ́n ń kì wọ́n, èyí tí inú tí wọ́n fi máa dùn, kí làwọn máa wí jáde lẹ́nu, wọ́n wá tẹ́wọ́ sọ́lọ́run.
Ńgbà àwọn èèyàn bá ń wí gbogbo ntí ntẹ́ mọ̀ ní ntẹ́yìn ọ̀mà kí làdúrà táwọn sálàfù máa ṣe bẹ́ẹ̀ yẹn bá ń yìn wọ́n mẹ́sàn-án mẹ́wàá, wọ́n ní Allahumma ighfirli, Allahumma la tu'akhidhni bima yaqulun, waghfirli ma la ya'lamun, waj'alni khayran mimma yadhunnun. Dákun wọn náà máa kọ́ máa wí. Ara tí ràn yàn lọ́wọ́ láti jólódodo pẹ̀lú àmì ara ẹ̀ òní pé bí wọ́n bá ń wí nǹkan kan tí wọ́n mọ̀ pé kò rí bẹ́ẹ̀, ọ wà yíjú sọ́lọ́run. Allahumma la tu'akhidhni bima yaqulun. Olúwa dákun má gbá mi mú pẹ̀lú tí wọ́n ń wí yìí o. Waghfir li ma la ya'lamun. Etí wọn mọ̀ tí mi mọ̀ nínú bí ẹsẹ̀ mi ti ń yẹ̀ lọ́dọ̀ wọ́ Ọlọ́run, Olúwa dákun má ṣàforí ẹ̀jẹ̀ mi. Waj'alni khayran mimma yadhunnun. Báwọn tí ń rò yìí wọlọ kápá kọ́ wá ṣe mí kí n dá jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run má ṣe mí bẹ́ẹ̀. Àwọn tí ń dólódodo pẹ̀lú ẹ̀mí ara wọn ní ronú bẹ́ẹ̀. Ọ̀gá wa Umar bin al-Khattabi òun ní máa wí fáwọn èèyàn pé hasibu anfusakum qabla an tuhasabu. Ọlẹ́nìkan nu yẹn ọmọ dúró de ọjọ́ tọ́lọ́hún ó ṣírò ṣẹ́ rẹ̀, wọn náà máa ṣírò sí ara ẹ̀, wọn náà máa tó ṣe tẹ́nìkan ọ̀ma kọ́ máa ṣèṣirò ara ẹ̀ kó tó dijọ́ tọ́lọ́hún ó ṣèṣirò. Gbogbo àwọn eléyìí yìí máa ràn yàn lọ́wọ́ láti jẹ́ olódodo kódà pẹ̀lú ẹ̀mí ara ẹ̀. Bá a bá jẹ́ olódodo pẹ̀lú orí ara wa tá a tanra wa, ìtumọ̀ rẹ̀ nu. Báwọn èèyàn bá ń pọ́n ọ tí wọ́n ń fi ọ sínú ẹnfílópù, yọra rẹ̀ ta láàrin wa àtọ́lọ́n pé bí mo ti rí ni wàá tún mi ṣe ni. Jólódodo pẹ̀lú Ọlọ́run ọba téèyàn ò lè tàn, á sì gbọ́dọ̀ tán. Bàbá tí wàá jólódodo láàrin àwa àti Ọlọ́run, tá a jólódodo láàrin àwa àtẹ̀mí ara wa náà, pẹ̀lú ògo Ọlọ́run á jólódodo láàrin àwa àtọmọlàkejì wa, á jólódodo nù fámìlì wa, á jólódodo nílé ẹ̀kọ́ wa, á jólódodo ní mọ́sálásí wa, á jólódodo nù ìlú àtolórí àtẹni tí wọ́n ń darí. A rí báwọn ànábì Ọlọ́run tí ń wí pé inni lakum rasulun amin. Ọlọ́mọsà sí wa bẹ́ẹ̀ o. Allahumma ansur man nasara hadha ad-din واخذل اللهم من خذل الإسلام والمسلمين. اللهم أعز الإسلام وأهله في كل مكان وأذل الكفر والكافرين. اللهم انصر إخواننا المظلومين المقهورين في كل مكان وفي غزة وفلسطين خاصة، إنك على نصرهم لقدير. اللهم اشف مرضانا ومرضى المسلمين، واغفر لموتانا وموتى المسلمين الذين شهدوا لك بالوحدانية ولنبيك بالرسالة وماتوا على ذلك. اللهم انصر الدعاة إلى كتابك وسنة نبيك محمد صلى الله عليه وسلم في كل مكان. اللهم انصرهم على من عاداهم ظاهرا أو باطنا، إنك أنت العزيز القوي القدير على كل شيء. وصل اللهم وسلم على نبينا محمد وآله وصحبه أجمعين.